Gbogbo ìyìn, ògo àti ọlá a dá padà sọ́dọ̀ Ọlọ́run Ọba adániwáyé, adániwáyé, adániwáyege tí í jẹ́ Jehovah. Tóbi Fásùgbà ló kọ mi o. Mo kí yín níbi tẹ̀ tí ń wò wá. Gbogbo wa la mọ̀ wípé pàtàkì ni kí òbí kó rí ọmọ, kọ́mọ ẹ̀ máa dàgbà nínú ìdùnnú, nínú ayọ̀, nínú ògo, kó gbẹ̀yìn ẹ̀. Ṣùgbọ́n máa ń bani nínú jẹ́ nígbàkigbà tí ọmọ ẹni bá jáde láyé, tó bá ṣègbé. Ọlọ́run kó jọ̀ọ́ kó má jẹ́ kí iná ọmọ ó jó àwọn òbí tó ń gbọ́ mi. Mo kí yín lẹ́ẹ̀kan sí i. Mo wà pẹ̀lú wòlíì Dr. Olúfẹ́mi Kẹ́hìndé Ìgbókọ̀yí. Mo kí yín, ẹ kú dédé àsìkò ìsà.
Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti ní àgbà. Mo ní a kú ewu ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀ ọdún láyé.
Àmín.
Mo sì tún wá gbà ládùúrà fún gbogbo ènìyàn tó ń gbọ́ mi ní àwúrọ̀ yìí, lọ́sàn-án yìí, ní àṣálẹ́ yìí, àkókò yòówù ká wà níbi tá a wà, wípé lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, a ò ní fojú sunkún ọmọ.
Àmín.
Ẹrù tábí ẹmọ wá ní túwò. Mo dúró lórí ìpè mi gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run. Mo gbà á ládùúrà fún wa wípé ayé ò ní gbé ká wa mọ́lé.
Àmín.
Bàtà ọ̀pọ̀, bàtà ìyà, ayé ò ní bọ́ sẹ́nu ọ̀nà fún wa o.
Àmín.
A káàbọ̀ sórí ètò.
Ọmọkùnrin kan wà, Adésínà Afeez ló ń jẹ́, ọmọ ọdún 22 ní, 22. Orúkọ táwọn èèyàn mọ̀mọ́ gan ni wọ́n ń pè ní Destiny Boy. Ọmọkùnrin ọ̀hún jáde láyé. Ó dùn ní jọjọ. Ó fẹ́ Destiny Boy tó ń kọ fújì. Ṣùgbọ́n nígbà tí ìròyìn yẹn jáde, oríṣiríṣi àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ táyé ò gbọ́ tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí rú jáde. Lára ẹ̀ láti rí i wípé ó ń ṣe ni a rí ọ́díò ibi tí ìyá Destiny Boy tó ti ń gbé sẹ́ èpè ràbàǹdẹ̀. Èpè yẹn lágbára tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé àwọn èèyàn ń ṣe hà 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 ni. Kò sì pẹ́ lẹ́yìn ìgbà tó kú yìí lórí eré, ìyá ẹ̀ tún jáde náà láti sọ̀rọ̀. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ yìí ó kọni lóminú. Gẹ́gẹ́ bí olùránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ n béèrè báyìí pé lójú ìwòye tiyín, kí lẹ rò pé ó ń ṣẹlẹ̀ gan-an sí Destiny Boy àtàwọn mọ̀lẹ́bí ẹ̀?
Destiny, tó bá jẹ́ wípé gbogbo àwọn olórin tán ti kọ́kọ́ jérò ṣàwájú, bí àwọn Pàṣọ, bí àwọn Òṣùpá, bí àwọn olórin ńláńláńlá, bí àwọn Màlá, bí àwọn olórin tó kù, tó bá jẹ́ pé bí wọ́n ṣe fọ̀bẹ sí ìyá wọn lọ́rùn tó fẹ́ pa ìyá wọn nìkan ló kù ló lè mú jẹ lórí èpẹ̀. Lọ́gbọ́n wọn ò bá fẹ́ pé wọn ò bá fi ọ̀bẹ sí ìyá wọn lọ́rùn, wàláì fún mi láàyè, wàláì fún láì, mo tún fi Ọlọ́run ṣẹlẹ́rìí kankan ní o tó lè mú ẹ kó mórí bọ́ nínú èpè tí mo fẹ́ gbé ẹ sí láwọlé sùn. Ní pé tó bá yẹ pé èmi kọ́ ni mo bá bí ẹ, tó bá yẹ pé èmi kọ́ ni mo dẹ̀gẹ̀ sí ẹ lójú, tó dà pé ikùn mi kọ́ ni mo fi rù ẹ́ fóṣù 9, tó yẹ pọ́yàn mi kọ́ ló mu tó fi pé bí ọdún kan àbọ̀ nígbà àyà mi lè pè tí mo fẹ́ ṣẹ̀yìn ò ní mú ẹ, tó dà pé òbí ní òbò mi ló ti jáde, mo fọ ọkùnrin kan dání, mo fa tọ̀run dání ni tọ́lọ́run ní kó jẹ́ pé táyé ló já mọ́ mi lọ́wọ́. Destiny, tí mo dẹ̀ dúró nítorí tiẹ̀ ni mo ṣe dé ọ̀dọ̀ bàbá yìí tó mú mi wá àti bàbá ẹ tẹ lọ finish ara yìí lọ́dọ̀ bẹ̀ẹ̀dù. Destiny, wàláì fún mi láì o tún jẹ́ èèyàn nínú ayé mọ́. Òun rówó náà ló fi ń send 3 million, ló fi ń send 300,000 síyàwó ẹ̀ ní bàbá náà fi ń ṣe orí burúkú ní òfin rẹ̀ ní bá sọ̀rọ̀. Nígbà tó o bá rí owó ná tí ò sí kankan fún ẹ mọ́, wà wá mọ̀ ìpò tí ṣe yàtọ̀ bẹ̀rẹ̀. Tètè bẹ̀rẹ̀ sí gbére lọ́lé ẹ̀ làwọn aláwo ẹ o, tètè bẹ̀rẹ̀ sí pé àwọn olóògùn ẹ kò ní ìyá iṣẹ́ ìpè fún ẹ. Lórí burúkú ẹ ń kọ́lé láti bí ọdún 10 lórí kọ́ tán. Èmi àtẹ́tẹ̀ tíjọ kẹsẹ̀ bọ̀, ó dẹ̀ mọ̀ mí, ó mọ̀ mí, ó jẹ́ fi mí ṣeré ni. Ṣé wọ èyí tó tún wà lẹ́ẹ̀dẹ́ náà kò tún ní kò ní rọ́mọ ọwọ́ ẹ̀tọ́ níbẹ̀. Ìwọ fẹ́ kó máa ráre kú ni.
Ẹ bá a dárúkọ yín fún àwọn ará ilé mà.
Èmi nìyá Destiny Boy Saida.
Saheed Adésínà.
Ẹ bá wa sọ̀rọ̀ sókè dáadáa.
Èmi ni ya Destiny Boy, Saheed Adésínà.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn mà.
Ẹ̀zà.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ, ọdún á jìnnà síra.
Àmín.
Ẹ ní ṣókí, màá fẹ́ kẹ́ ẹ bá wa sọ bí ọmọ ọdún mélòó ni Destiny Boy?
Ó máa pé 23 lọ́rin ọdún yìí.
Ní ọdún tá a wà yìí?
Bẹ́ẹ̀.
Ìjẹ́ báwo gangan ló ṣe ṣẹlẹ̀ gan ní ọ̀rọ̀ awuyewuye tọ́rọ̀ kú ẹ̀ fi ṣẹlẹ̀? Ṣó sìkì ni? Màá fẹ́ kẹ́ bá wa sọ fún àwọn ará ilé tó ń gbò wá.
Ẹ ṣé gbogbo ẹ̀yà ara lé. Number one, Destiny lọ sí mi ni, torí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ò mọ̀, èmi ya Destiny máa tàn mọ́lẹ̀ sí i. Bàdí Destiny tó bí first born wẹ̀, bóyá ó kún ọjọ́ 4 tí a fẹ́ lọ gbé ẹran ọbẹ̀ ẹ̀dún ní ìwọ̀n à ń fẹ́ fún lẹ́ran pé kó wá gbà.
Ta ni Ta ni ọbẹ̀ ẹ̀dú yẹn gangan gangan?
Ẹ̀yìn ọbẹ̀ ẹ̀dún Ifáyọ̀mí, ẹni yẹn ló tẹ́fà fún. Ó dẹ̀ jẹ́ máàlù yẹn jẹ́ nǹkan tó like ẹ̀ gan-an bí ọmọ bíbí inú ẹ̀ wà ní Destiny wá gba ẹran, bàbá ẹ̀ síwájú, òun wà lẹ́yìn bàbá ẹ̀. Bí sickness yẹn ṣe wọlé nìyẹn, bó ṣe fọwọ́ gbárí mọ́ nìyẹn, bó ṣe ṣubú lulẹ̀ nìyẹn.
Ìyẹn ní bí ọdún mélòó sẹ́yìn nísìn?
Ó ti ń lọ bí bóyá bíi 2 years báyìí. Ṣé ó ti ń yé wa? Ṣá lọ́rọ̀ kan, láti bẹ̀ láti gbé lọ sí hospital báyìí, bẹ̀rẹ̀ sí pé ọbẹ̀ ẹ̀dùn ni ọbẹ̀ ẹ̀dùn gan mọ́ nǹkan kan. Àwa bẹ̀rẹ̀ sí pé ọbẹ̀ ẹ̀dùn yìí pé ó ti rẹ Destiny. Ọbẹ̀ ẹ̀dùn wa ní Destiny ò gbọ́dọ̀ kú o, gbogbo owó tó bá máa ná wa ká máa pè àwọn máà yẹn dẹ̀ ń tẹ o, wọ́n dẹ̀ ń send owó sí wa ní ẹsẹ̀kẹsẹ̀. Wọ́n hospital kìíní, hospital kejì, hospital kẹta.
Ìyẹn ọbẹ̀ ẹ̀dú.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ send owó yẹn. Nígbà tí àwa rí bí sickness yẹn ṣe ń lọ, ọbẹ̀ tó wá ní, mo wá ní ọbẹ̀ ẹ̀dùn ẹjọ́ nítorí Ọlọ́run pé gbogbo hospital tá a dé, ẹ̀yin náà lẹ̀dẹ̀ ń fún wa lówó tá à ń ná yìí. Ìgbé ba ọbẹ̀ ẹ̀dùn wa ní ọ̀dà kákó máa gbé bọ̀. Nígbà tá a dẹ̀ débẹ̀, ṣoṣo wa náà wọ́n ṣe fún wa lọ́ṣẹ̀ mi gan ni wọ́n ní kí n lọ wẹ̀ fún èmi náà, mo wẹ̀ fún nǹkan mi.
Ìyẹn lọ́dọ̀ babaláwo ọbẹ̀ ẹ̀dú.
Babaláwo ọbẹ̀ ẹ̀dùn. Adẹ padà wálé, ara ẹ̀ yá, kò ṣe mọ́. Máa kí ni wọ́n fẹ́ fàyọ látijọ́ kejì kó mọ àtúgbè lọ lòbí. Torí gbogbo ọmọ Nàìjíríà, ìsọkúsọ tẹ́ ẹ̀ ń sọ, ẹni bá fẹ́ forúkọ ọmọ mi trend, ihun tó ṣẹlẹ̀ sí Destiny tí Destiny fi jẹ́ Ọlọ́run pè á ṣẹlẹ̀ sílé ẹ̀.
Irú àìsàn wo gangan ló sọ pé ó ń ṣe gangan?
Òkú òru láìsàn tó ṣe Destiny.
Òkú òru, ogún òru. Irú àìsàn wo nìyẹn mà?
Táìsàn yẹn bá yá ti mú, ó máa mú, máa ṣe bíi wárápá báyìí. Tó bá dẹ̀ yà, tó bá ká lójú ẹ̀, tá a ti wá nǹkan lò fún, tá a ti wá nǹkan tó bá ká lójú ẹ̀, ó ti sọ di onígángangan, ó máa ń sáré kiri, a máa ń lè mú ni. A máa ń lè mú débi pé aṣáà ń paná ọ̀rọ̀ yẹn, àfẹ́ kí gbogbo ayé mọ̀ ìpín gbà tó jẹ́ pásítà, àfẹ́ kó mọ̀. Tàbá dẹ̀ tàbá ti lọ sọ́ọ̀tún, ta lọ sósì, a lọ ṣọ́ọ̀ṣì, kò sọ́dọ̀ ọbẹ̀ ẹ̀dùn nìkan la dé dúró, a lọ rí babaláwo, a lọ gbogbo àìmọye ilé babaláwo tá a dé, àìmọye ilé pásítọ̀, ilé àfáà tá a ti ṣe nǹkan pé kíkí ní ẹ ṣá lè kí ọ. Ọbẹ̀ ẹ̀dùn náà dẹ̀ máa ń sọ yìí pé ẹni tó mọ̀ yìí kò mọ tòun o, pópára rí pé òun fi nǹkan dèwà mọ́lẹ̀ nǹkan pé tá a bá tún rí nǹkan, a tún máa ń gba nǹkan níta, a máa ń gbé lọ sọ́dọ̀ ọbẹ̀ ẹ̀dùn tá a máa ń lò fún ní ibẹ̀.
Ibẹ̀.
Àmọ́ nǹkan tó ń jẹ́ kí Destiny máa kó máa ṣe mọ́ ọbẹ̀ ẹ̀dùn dáadáa ni pé tí Destiny bá débẹ̀, ó máa ń free, ó máa rí bí ṣe sọ́ọ̀tún ṣe sósì, ọbẹ̀ ẹ̀dùn dẹ̀ ń lera mọ́. Ló fi jẹ́ wípé ìfẹ́ yẹn débi pé ìjọ kan mo dídì pọ̀ ọbẹ̀ ẹ̀dùn pé ẹgbọ́n náà láìpẹ́ yìí ni mo bí ọmọ ìfún tífẹ́ yìí fi wá Tó báyìí, ìfẹ́ yẹn ti pọ̀ jù.
pọ̀ tó báyìí.
Nígbà tó wá di pé
Wọn kò ní.
ó lọ sáyé tòrò, ìgbà tó lọ sáyé tòrò tó ń ti ayé tòrò yẹn bọ̀, wọ́n wá wọ́n pè mí, wọ́n sọ ẹni tì fún mi. Mo ṣàkọ̀rí pé wọ́n gbé gbanú ọba ẹ̀dú. Ìgbà tó dẹ̀ gbé débẹ̀, bàbá ẹ̀dẹ̀ pè mí páwọn ti wà ní ọgbà ọbẹ̀ ẹ̀dú.
Ìyẹn níjọ́ wo nìyẹn?
Lọ́jọ́, ṣé kò sí lọ bí ọ̀sẹ̀ 2 báyìí.
Ọ̀sẹ̀ 2.
Ẹ̀ páwọn ti wà nù ọbẹ̀.
Ọ̀dọ̀ ọlọ́bọ̀ ọbẹ̀ ẹ̀dú.
Mo dẹ̀ ní ó dáa. Wọ́n dẹ̀ ní jọ́ ni mo máa yọjú sáàmúnà mi rí nǹkan fi ṣọ́ọ̀bù mi sílẹ̀ fún pé ó rẹ̀ mí, àmọ́ ṣá èmi náà tí bá ti ṣe màá wá wò yìí. Tí má dẹ̀ pé wọ́n máa ní kò sí nǹkan kan, ayọ̀ ló wà, ó wà láyọ̀, kò sí nǹkan kan. Gbà tó wá tó bí ìjẹrin ìjarun, ọkàn mi bẹ̀rẹ̀ sí fa lemọ́lemọ́. Mo dẹ̀ pé kò pick call, mo ní bóyá ó sùn. Nígbà tó tún wá di ìjẹta, ọ̀sán ìjẹta, mo pè, mo ní káàbùrẹ̀ message ẹ̀ pé tó bá jí ó máa rí message mi, pé mo ní kí n gbóhùn ẹ̀ ni o. Ìṣá máa fa ọ̀rọ̀ gùn. Nígbà tó wá di alẹ́ mi, mo ṣe ti ṣọ́ọ̀bù dé, mo wá ṣe, mo ní kí n bọ́ṣọ, kì í ṣe ìjà aṣọ, kí n bọ́ sórí bẹ́ẹ̀dì. Wọ́n kàn pè mí ní pé ìyàwó bàbá ẹ̀ bá pè mí pé wọ́n ní kí n máa bọ̀, pé bọ̀dá àfíìsì tó dákú pẹ̀lú kíní tó ń ṣe wọ́n Kíní yẹn dẹ̀ ti ṣe wọ́n.
tó ń ṣe wọ́n yẹn.
Kò wá pé ọbẹ̀ ìdúnà wá pé ìyá Destiny bolo wà máa bọ̀.
Bá dẹ̀ gbéra, ń bá débẹ̀.
Ìyẹn ní Níbo lẹ ti lọ bá wọn lálẹ́ ìjẹta yẹn?
alẹ́ ìjẹta Ilé ọba Ẹ̀dú.
Ṣé bẹ́ẹ̀ gangan ló wà?
Ibẹ̀, ọ̀dọ̀ ọba Ẹ̀dú ló wà.
Tí nǹkan yẹn ti ṣe.
Tí nǹkan tó fi nǹkan yẹn fi kí nǹkan kò ṣe náà, wọ́n ní wọ́n jọ àwọn jọ ṣeré ni. Wọ́n ní ní ọ̀sán ìjẹta yẹn gan, bàbá ẹ̀ ní ó ṣe fàájì fáwọn èèyàn. Bàbá ẹ̀ ní ó sì gẹrun toró ní ṣò lọ́jọ́ Sunday àná.
Bẹ́ẹ̀ ni. So bàbá ẹ̀ náà, daddy ẹ̀ náà wà ní ọ̀dọ̀ bẹ́ẹ̀ níjẹta yẹn náà.
Bàbá ẹ̀ wà Ìgbà tẹ́mi máa fi débẹ̀, bàbá ẹ̀ àtọbẹ̀ Ẹ̀dú, wọ́n ní bàbá ẹ̀, bí bàbá ẹ̀ ṣe sọ̀rọ̀ fẹ́mi o, bàbá ẹ̀ ní ọbẹ̀ Ẹ̀dú lọ sílé Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Pọ́bẹ̀ Ẹ̀dú ò sí ní ilé.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí ọbẹ̀ Ẹ̀dú wá dé, pọ́bẹ̀ Ẹ̀dú ṣe ń wọlé, ìyàwó ọbẹ̀ Ẹ̀dú gèétí ìfọbẹ̀ Ẹ̀dú lómi. Làwọn fi lọ pé ọbẹ̀ Ẹ̀dú nínú room wọn pé kọ́ máa bọ̀, kọ́ tó wá bá àwọn wo Destiny. Ṣe mọ̀ pé tó wáyé pé nǹkan bá ń ṣe, ọbẹ̀ Ẹ̀dú ò lè fi Destiny lẹ̀ kọ́ lọ sílé Ifẹ̀. Wọ́n ṣáwá lọ pé wọ́n nígbà táwọn á pe ọbẹ̀ Ẹ̀dú dé, wọ́n lọ́bẹ̀ Ẹ̀dú wá ní, wọ́n lọ́bẹ̀ Ẹ̀dú dẹ̀ nù yà, ẹ jẹ́ káwọn tún fún ní nǹkan ẹ̀rọ. Wọ́n ní wọ́n fún ní nǹkan ẹ̀rọ yẹn, wọ́n ní kò gbà. Wọ́n lọ́bẹ̀ Ẹ̀dú wá ní dìmọ̀ tá a ti fi ọ̀nà hospital wò àbí tá a ti fi tó níbílẹ̀ wò, ẹ jẹ́ ká máa gbé lọ sí hospital. Bàbá ẹ̀ ló dẹ̀ gbà mú nínú mọ́tò dé hospital. Wọ́n fi jọ lọ sí hospital àtọ̀bà Ẹ̀dú. Gbogbo ẹni bàbá ẹ̀ ṣàlàyé fún mi. Gbà tẹ́mi máa fi débẹ̀, mi ìbọn bẹ̀ẹ́dú mi bá bàbá ẹ̀. Gbà tẹ́mi dẹ̀ wá dé, wọ́n wá dé ṣáà ní báwo ni àti pé abiyamọ. Wọ́n ṣàṣọ mi pé ó fọ́ stage mi. Gbà tó wáyà, mo wá lọ bá ẹ̀gbọ́n ọbẹ̀ Ẹ̀dú, mo ní ẹ jẹ́wọ́ fún mi. Ọ̀gbà ṣe lọ ní ìyá Destiny kò sí wọn. Gbà tó yà, mo wá ní ọbẹ̀ Ẹ̀dú ẹ̀yí ní tèmi. Destiny ti wà nínú àìsàn yìí tipẹ́, kò ṣe pé àìsàn yẹn ṣẹ̀dẹ̀ lé nìyẹn.
Tí gbogbo wa jọ mọ̀.
Tó bá jẹ́ ipò ọmọ mi ti dákẹ́ ni, kò sí wàhálà. Mo ti rí babaláwo tó sọ fún mi pé nígbà tá a ti lo nǹkan dúdú pé kíní máa ń jágùn ni, wípé ká lọ ra tablet fún pé tablet yẹn máa kí ẹ̀. Mo ní mo dẹ̀ ṣe kí ni, mo ní mo dẹ̀ gbéra, mo lọ sí àná lógbò fúnra mi, mo mú owó, mo lọ ra tablet yẹn, mo mú fún Frosh ìpè kó gbà. Àdẹ̀lò fún ọlẹ́yọ̀ kan lójúmọ́, pé tá a bá ń lò fún ẹyọ kọ̀ọ̀kan lójúmọ́, pé wọ́n á jẹ́ kí ni yẹn máa kí ọ̀. Mo ní mo dẹ̀ ní kí Frosh lò fún, ó lò fún lọ́jọ́ yẹn. Nígbà tó díjọ́ kejì tákàmọ́dé, bàbẹ́ ó ní kí ni gbogbo eléyìí, ipò ògùdùdú lòun nígbàgbọ́ pé ó lè gbọ́. Wọ́n sọ tablet yẹn. Mo lọ́bẹ̀ dùn, mo ní ọmọ mi ti wà ní sickness yìí ó ti pẹ́, ẹ ṣàlàyé fún mi, tó bá ti kú ẹ jẹ́ kí n gbọ́. Ọbẹ̀ dídẹ̀ ní Destiny, mi lè parọ́ fún ẹ̀kan ti bàjẹ́. Mo dẹ̀ ní fine. Wọ́n dẹ̀ ní kíyàwó àwọn kan mú mi wọnú ọ̀dọ̀ wọn, àti èmi àtọ̀bẹ̀ ẹ̀dọ̀ àtẹ̀gbọ́n, kò sẹ́ni tó fojú kan wọn. Ọbẹ̀ ẹ̀dùn gan sunkún.
Níjẹta.
Èmi ò rí ẹkún lójú babaláwo rí, ọbẹ̀ ẹ̀dùn sunkún nítorí pé ọbẹ̀ ẹ̀dùn wò pé ha, ibi tẹ́nu dé.
Ẹsẹ̀ ò débẹ̀. Gbogbo awuyewuye tá a wá ń gbọ́ níta táwọn èèyàn ń sọ káàkiri orí afẹ́fẹ́ ń sìn ni pé ilé babaláwo ẹ̀ ló kú sí. Màá fẹ́ kẹ́ bá wa yọ̀nàná ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn náà, kẹ́ bá wa lè jẹ́ káwọn èèyàn mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o.
Ọmọ mi ò kú sílé babaláwo.
Wọ́n ní babaláwo gbóṣó fún ni tó lò wọ́n láwọn nǹkan tó pọ̀ nígbà tí wọ́n lọ gbé body ẹ̀ tán gbé pé ó pa àwọn nǹkan tó ti jẹ, àwọn kan ló jẹ poison ẹ̀. Kí ni nǹkan tẹ́ fẹ́ bá wa sọ sí yẹn?
Ọmọ mi ò jẹ poison o. Ọmọ mi ò dẹ̀ kú sílé babaláwo o. Wọ́n gbé dé hospital, hospital ló kú sí. Àbúrò ẹ̀ àti àǹtí ẹ̀ tí wọ́n jọ lọ gbé ní hospital lánàá, àwọn náà wà ń bí báyìí. Hospital ni wọ́n ti lọ gbé. Hospital yẹn náà tó dákẹ́ síbẹ̀ náà ló sùn sí mọ́jú. Ọmọ mi ò kú sílé babaláwo o. Ó kàn jẹ́ yí pé a ti fara ro, a ti di bíi family friend pẹ̀lú àwọn ọbẹ̀ ẹ̀dùn débi pé tá a bá débẹ̀, a ní apartment wa tá a máa ń dé sí òun ni o. Ọ̀rọ̀ mọ́tò tí gbogbo ayé dẹ̀ ń sọ.
Ẹ wọ́n ló ra mọ́tò 40 million.
Mọ́tò tó rà, ẹ bá wọn gbà tó ti ń dáwó mọ́tò, ó dáwó mọ́tò ni o, lọ́wọ́ ẹni jèrè tìtẹ̀rẹ̀ ló dáwó mọ́tò, kò ló ṣólẹ̀ o. Torí ọbẹ̀ ẹ̀dúgán máa ń sọ fún yín pé ìṣẹ̀dá ò gba nǹkan tó le. Ọbẹ̀ ẹ̀dúgán dẹ̀ máa ń jẹ́ kó yé wa yín pé ìṣẹ̀dá ò lo nǹkan dúdú. Gbogbo ibi tẹ́mi náà bá dẹ̀ dé, kò ṣọ̀dọ̀ ọbẹ̀ ẹ̀dú nìkan lèmi láti ń ṣáájò fọmọ mi. Àmọ́ nítorí pé tọbẹ̀ ẹ̀dú pé wọ́n gbèrú sórí, tọ́jọ́ máa ń post náà fi rí tọbẹ̀ ẹ̀dú wí o. Adé, kí lorúkọ ẹ̀ ṣe ń jẹ́ Ìlòbí lórí sickness yìí. Adéọ̀dọ̀ bàbá kan báyìí tí wọ́n kú, bàbá yẹn wà lójú odò báyìí, bàbá ńlá adébẹ̀. Àtúndọ̀dọ̀ wòlíì kan báyìí, àìmọye wòlíì kò wá mọ́ ká gbé travel lọ lóríṣiríṣiríṣiríṣi bá a ṣe ń gbé kiri lórí sickness yẹn. Ìgbà míì tẹ́ everybody ẹ̀yin fans ẹ̀ bá rí lórí stage tẹ́ máa ń sọ pé dọ̀ ipò yóò gbọ́jà ni, kò gbọ́jà, sickness yẹn ni o. Gbogbo ìgbà tẹ́ ẹ̀yin fans ẹ̀ tẹ́ rí lórí stage tẹ́ rò ipò dọ̀ pé ó lean, sickness yẹn ni o.
Ṣé àbí ó mu drug ni ó bí nǹkan yẹn?
Kò mu drug o, ọmọ mi ò mu drug o. Àmọ́ ṣá, sickness tó wà lára ẹ̀ nígbà tẹ́mi fẹ́ bọ́ kò lè gbé lọ ló ṣe pọ̀.
Ẹ ṣe àdúpẹ́ mà, ẹ ṣe ẹ̀kọ́ àtẹ̀mọ́ra.
Ọdún á jìnnà síra.
Àmín.
Agbára Ọlọ́run, Ọlọ́run á bá wa dúró tì yín.
Ẹ ṣeun púpọ̀. Lẹ́ẹ̀kan sí, kí n tó tẹ̀síwájú, mo tún gbà á ládùúrà wípé ogun ìkáwọ́lé fẹsẹ̀ jọlẹ̀ kò ní ṣẹlẹ̀ sí gbogbo etí tó ń gbọ́ mi lówùúrọ̀ yìí, lọ́sàn-án yìí àti ní àṣálẹ́ yìí.
Àmín.
Nípa ìròyìn tí ẹ mẹ́nu lé yìí, èmi náà rí i, mo wò ó lórí social media for several times. Nígbà àkọ́kọ́ tí mo máa kọ́kọ́ wo ìṣẹ̀lẹ̀ ńlá burúkú tó ṣẹlẹ̀ yìí, ẹ̀mí Ọlọ́run tọ̀ mí wá. Orin kan ni wọ́n kọ fún mi, orin náà dẹ̀ sọ wípé ó ní ayé yìí ti wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, Sátánì kiri fún tìjú, rúkèrúdò àjàkálẹ̀ àrùn àti pọ́njú ti sùn mọ́ ayé. Ṣe rí ohun tó ṣẹlẹ̀ sí arákùnrin yìí? Ẹ jẹ́ ká ti bi ìṣáná, ká ti bẹ̀ kíyèsí ògùn sà. Ẹ wo orúkọ tí ọmọkùnrin yẹn ń jẹ́, Destiny Boy. Ìbáà jẹ́ àpèjà táwọn èèyàn ń pè ní AKA, ìbáà jẹ́ orúkọ tí wọ́n sọ òun ni Destiny Boy yẹn.
AKA tiẹ̀ ni.
Pé orúkọ ńlá ni.
AKA ni, àpèjẹ ni.
Orúkọ ńlá ni. Àpèjẹ tí wọ́n ń pè yẹn, àpèjẹ bí àpèjà tí wọ́n ń pè AK yẹn, tí kì bá ṣe wípé Olúwa bá kọ́ ilé náà, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ṣe sọ, ó láwọn tó ń kọ́, ó ní wọ́n ń ṣe lásán ni. A ti kọ́ ọmọ wípé ó máa jẹ́ orúkọ yẹn gẹ́gẹ́ bí Destiny Boy, ọmọ ìlérí ni, gẹ́gẹ́ bí orúkọ yẹn ṣe jẹ́ ọmọ ìlérí láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ṣùgbọ́n ṣá, àjálù ṣẹlẹ̀ sí arákùnrin yìí àti ìdílé ẹ̀. Nínú ẹ̀mí, èmi ìbá sọ wípé àfọwọ́fà ni, torí pé ohun tí èèyàn bá fi ọwọ́ fà, òun ló máa ń jálù o. Èpè òbí àti àdúrà òbí ó lágbára gan lára ọmọ. Ìpele méjì ni o: èpè òbí àti àdúrà òbí lára ọmọ ó ní agbára gan. Tí òbí, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, tí òbí bá ń súre fún ọmọ, tí òbí bá ń gbà àwẹ̀ àti àdúrà lórí ọmọ, ẹ jẹ́ mọ̀ pé ó ṣeé ṣe kó gbàdúrà yẹn fún odindi ọdún kan, ọdún 2, ọdún 3, kí àdúrà yẹn má ti jẹ́ ìtẹ́wọ́gbà nínú ayé ọmọ yẹn. Ṣùgbọ́n ṣá, ọjọ́ kan ṣoṣo, ìṣẹ́jú kan ṣoṣo, wákàtí àyá kan ṣoṣo tí òbí bá lanu tó bá gégùn fún ọmọ, lẹ́sẹ̀kẹsẹ̀ ni ègún yẹn ló máa lẹ̀ mọ́ ọmọ yẹn lára. Ìpele méjì níbi tí mo rí lórí social media nípasẹ̀ ìrìn àjò ọmọkùnrin tẹ́ sọ yìí tó bà mí lẹ́rù, tó já mi láyà. Ìgbà tí máa kọ́kọ́ rí, mo rí níbi tí ìyá ọmọ yẹn tó ti ń sọ̀rọ̀ wípé ẹnikẹ́ni yòówù tó bá lè máa fi ọ̀rọ̀ ọmọ òun bí wọ́n fẹ́ fi trend lórí social media, ó kú Ọlọ́run, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Mo ń wò wípé ṣé ó wá lè ṣeé ṣe káwọn èèyàn máa sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn lórí online láì jẹ́ wípé wọ́n rí òkodoro ọ̀rọ̀? A kì í fi kú yọ èèyàn o. Not until tí mo tún rí another one níbi tí ìyá yẹn ti ń gbé ọmọ yẹn ṣẹ́ èpè gidi gan, to the extent wípé ẹ ó ń ṣe, ó ń ra mọ́tò, ó ń ṣe kankan fún bàbá ẹ̀, kò ṣe fún òun, kò ṣe wípé gbogbo bí wọ́n bá ń pe gbogbo eléré ní ayé yìí, wọn ò ní pé òun, wípé òwe ò ní búyọ. Lórúkọ Jésù, èpè ò ní jà wá.
Àmín.
Èpè ò sì ní jà ọmọ wa. Tí a bá wò nínú ìwé mímọ́ tí í ṣe Bíbélì èyí tí àwa ń kà, mi ò tí ì bá pàdé láti Genesis to Revelation níbi tí òbí tó ti ń gégùn fún ọmọ, irú èyí tí ìyá ọmọkùnrin yẹn tó ń gégùn fún ọmọ ẹ̀ yẹn.
Àmín.
Tí a bá lọ wo inú ìwé mímọ́ nínú Genesis 27 from verse 28 to 29, a rí wípé àwọn ìránṣẹ́ kan wà níbẹ̀, Isaac àti Rebecca. Wọ́n bí ọmọ méjì.
Jacob àti Esau, nígbà tí wọ́n wà lọ́jọ́ ogbó, Bíbélì sọ fún wa wípé ìre ni wọ́n sún fún wọn. Nígbà tí Isaac rí i pé ó kù ìṣẹ́jú kan kóun fi ilé ayé sílẹ̀, ó ní ètò tó ní káwọn ọmọ yẹn lọ ṣe wá fún òun, ó sì súre fún wọn ni. Bó tilẹ̀ jẹ́ pé Rèbékà ìyá wọn tó jẹ́ ìyá Jacob àti Esau, bó tilẹ̀ jẹ́ pé ó fi èrú gba ìbùkún fún Jacob tí ń ṣe àbúrò, torí Esau lẹ̀gbọ́n. Esau gangan ni bàbá fẹ́ súre fún. Ìyá wọn ló fi èrú gba ìbùkún tó ní pé ẹ̀ tí ń ṣe àbúrò Jacob kó tètè lọ pa ẹran tí bàbá ẹ̀ ní kó lọ pa wá fún òun, kó sì kóun jẹ, kóun súre fún. Ṣùgbọ́n kàkà kí ìyá eléyìí, boy tá à ń sọ̀rọ̀ èyí, Destiny Boy, kàkà kí ìyá kó máa súre fún ọmọ, èpè ọjọ́ kan ṣoṣo òun ló ń ja ènìyàn tí ayé èèyàn fi ń bàjẹ́. Ẹlòmíà máa sọ pé ẹ bọ́ bá ń ṣépè fẹ́lòmíì, á ní ẹ èpè ò lè ràn ún, èpè ò lè ràn ún, èpè ò lè ràn ún. Àbẹ́lẹ́mí àti àmàlẹ́ tí wọ́n ti ń gba àdúrà, wọ́n máa sọ pé àpéjọ àdúrà rèé, ìṣọ́ òru náà ń ṣe níbí, ìsọjí náà ń ṣe níbí. A ní àwọn ti gbàgbà títí títí tí àdúrà wọn ò gbà. Ẹ jẹ́ kí wọ́n ṣẹ́ èpè kan fún ẹni yẹn ní ọjọ́ kan, ẹ rí i pé láàárín ìṣẹ́jú kan àyá lèpè yẹn máa mọ. Lórí ọ̀rọ̀ Destiny Boy tá à ń sọ̀rọ̀ yìí sà, èpè lágbára gan o. Èpè òbí ó ní agbára gan. Táwọn èèyàn bá ń sọ pé èpè yẹn ló pa ọmọ yẹn, in fact, tí a bá wò dáadáa, wọ́n ní pé àjẹké lánàá, ọmọ kú lénìí, ta ló mọ̀ ẹ̀dá àjànà ló pa ọmọ òun?
Ntẹ́ ń sọ báyìí.
Bí àìdá àwọn èèyàn rí.
Ntẹ́ ń sọ báyìí.
Wọ́n wà pẹ̀lú yóò.
Nǹkan tá à ń sọ báyìí ni wípé èpè ìyá Destiny Boy ló ja Destiny Boy.
Hallelujah, hallelujah. Ṣe rí ètí àwọn àdúgbò tẹ́tà gbọ́ yẹn, èyí tá a gbọ́ yẹn, ṣé ẹ mọ eléyìí tí wọ́n ti tó ti ṣẹ́ láti bọ̀? Ṣèpé táwọn èèyàn èyí tí wọ́n rí, òun ló ń gbé síta táwọn èèyàn ń gbọ́ yẹn. Wọ́n ti automatically, biblically, spiritually, physically, if you look at that woman very well, ẹ wẹ̀ pé kì í ṣe tó ní Ọlọ́run nínú ayé ẹ̀. Because tó bá jẹ́ ní tó bá ní Ọlọ́run nínú ayé ẹ̀, tó mọ̀ wípé inú òun lòún fi ru ọmọ yẹn fún oṣù 9, nínú ìnira ló bí ọmọ yẹn wá sí ayé, kò sí ohun kan tí ọmọ gbọ́dọ̀ ṣe fún òbí tó lè warrant irú èpè ńláńlá bẹ́ẹ̀ yẹn tó máa gbé fún ọmọ. Tí ẹ wo, ẹ jẹ́ kí n sọ nípa fún yín sà, I'm a prophet we call in Celestial Church of Christ. Ṣẹ̀rí tí bàbá òbí, bàbá ènìyàn bá sì ń ṣẹ́ èpè fún ènìyàn, ẹgbẹ́ kò ṣeé ṣe pépè yẹn kó má jà ọmọ yẹn. Ẹ bí mi pé kí ni ìdí ẹ̀? Ìdí àti ìtumọ̀ ni wípé bàbá méjì, bàbá mẹ́ta ń bí ọmọ kan ṣoṣo, tá a máa jà lé lórí pé bàbá yìí ló ní, bàbá yìí kọ́ ló ní. Bóyá ọmọ tí bàbá yẹn ń ṣẹ́ ìpè fún, ó ṣeé ṣe kó má jẹ́ ẹ̀jẹ̀ lọ́mọ. Ẹgbẹ́ tó ní ọ̀dọ̀ ẹ̀ ní tọ́mọ̀ tó òun ló bí ọmọ yẹn, yàrá àti lóbi tó bá ń ṣẹ́ ìpè fún ọmọ bẹ́ẹ̀, ó ṣeé ṣe kí èpè yẹn má mọ̀. Àyàfi o tó bá jẹ́ pé ó yí nǹkan míì padà, tó jẹ́ pé èpè bí oògùn ló fi ń ṣẹ́pè fún ọmọ yẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé nínú ara ló ń ṣe fún, ṣe kó má mọ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ ìyá ó dẹ̀jẹ̀ lé ọmọ lórí, obìnrin méjì bí ọmọ kan ṣo, fẹ́ mọ̀ yẹn dájú, obìnrin méjì kò lè bí ọmọ kan ṣo. Ìyá tó dẹ̀jẹ̀ lé ọmọ yẹn lórí, ó ṣẹ́ ìpè yẹn títí, ó tún fi ọmú tí ọmọ yẹn mu, ó tún fi ń ṣẹ́ ìpè. Ẹ wá ní kẹ́pẹ́ má ja ọmọ yẹn. Bí ènìyàn bá ti sọ wípé òṣè ló pa ọmọ yẹn, gbogbo tí bá bọ èpè tó ṣe nígbà ènìyàn á máa ṣe pé òun ṣe ọ̀tọ̀ mákàdé. Ọmọdé bá bú ìṣọjọ́ yẹn, compilation ni. Ó ti ó ẹ̀rọ nǹkan yẹn spiritually, bí mo ṣe, ó ti compile lọ sínú ayé ọmọ yẹn. Ẹ wò ó, Ọmọ yẹn at age of 22, age of 22, tí kò bá ṣe wípé Ọlọ́run lọ́wọ́ sí ìrìn àjò ọmọ yẹn, ṣíṣe 20 years yẹn ló pa tó bẹ̀rẹ̀ sí ní kọrin. Mo fídíò ọmọ yẹn kọ láti kékeré, láti kékeré ló ti wà nínú ìrìn àjò tó wà yẹn, tó dẹ̀ yẹ kí wọ́n jẹ́ pé kí wọ́n ṣe kí ni kí wọ́n pawọ́pọ̀ àti bàbá àti ìyá pawọ́pọ̀ láti tọ́ rẹ̀. Èmi fẹ́ bèèrè kọ́kọ́ sà, ǹjẹ́ bàbá àti ìyá ọmọ yìí pàápàá, ṣé wọ́n jọ wà papọ̀ ni?
Ìròyìn ò sọ bẹ́ẹ̀ fún wa pé wọ́n jọ wà papọ̀.
Ó dàbí pé kí lẹ sọ sà?
Ìròyìn ò sọ fún wa bóyá wọ́n jọ wà papọ̀. Ohun tí ìròyìn sọ fún wa ni pé bàbá yẹn tún níyàwó míì gan.
Ṣe ti gbọ́? Ṣe ti gbọ́? Ìmọ̀ tí mo bá jẹ́ ìkan lórí ọmọ, ìpele méjì ìyẹn máa já sí. Àwọn kan máa ṣe tí pọ̀, àwọn ìran kan máa ṣe tí pọ̀. Tọ́lẹ̀ sọ pé a tree can never make a forest. So èpè òbí lára ọmọ ó ní agbára gan. Tí a bá wo First Samuel chapter 1 verse 11 nínú ìwé mímọ́, ẹ rí i pé ìyá Samuel fúnra ẹ̀ kó tó bí Samuel nínú, òun ló ti tọrọ ìlọ́pọ̀ Ọlọ́run pé ó ti ń súre fún Samuel kó tó bí wá sí ayé, kó ń falẹ̀ tó bí Samuel kó tó bí wá sí ayé ní First Samuel chapter 1 verse 11 yẹn. Ó ti ń súre pé ìwọ Ọlọ́run tó wá lè fún mi ní ọmọ, màá jẹ́ kó jẹ́ tiẹ̀ ni, màá jẹ́ kó sìn ọ́ tọkàntọkàn. Tí ìrírí àti májẹ̀mú Ọlọ́run dẹ̀ ṣe nínú ayé ẹ̀. Nígbà tí ìyá Destiny Boy ó ṣe bíi ti ìyá Samuel nínú ìwé mímọ́, other side ẹ̀ lòun ṣe tó ń fi ọmọ gégùn tó fi ń ré láì ṣe Ọlọ́run tó ṣe ẹ̀dá ẹ̀. Èpè òbí ó ní agbára lára ọmọ bíbí ọ̀sà ọ̀. Mo sì rest better. Tí ẹ bá wo Rebecca náà nínú ìwé mímọ́, kó tó ní kó Isaac ètò àṣọṣà lẹ́ẹ̀kan, àwọn òbí ẹ̀, àwọn fámìlì ẹ̀, gẹ́gẹ́ bí a ṣe ń ṣe láyé òde ìsìn sà, wọ́n súre fún wọ́n ní bó ṣe ń lọ yìí, ó máa dirú, ó máa digba, ó máa digba orílẹ̀-èdè. Tó bá jẹ́ pé wọ́n ṣe ìpè fún lọ́jọ́ yẹn sà, pé bó ṣe ń lọ yìí o, kò ní lárí. Ìpè yẹn ló máa bá dé ibi tó ń lọ, ló máa bá dé lè àìsàn ọkọ ẹ̀ o. Ó ṣe é ṣe kí lára ìlérí àti májẹ̀mú yẹn ó má ṣe nínú ayé ọmọ tó bá bí bẹ́ẹ̀ pàápàá. Èdè òbí ó ní agbára gan lórí ọmọ. Tí a tún wá lọ padà náà sínú ìwé mímọ́ sà, tí a bá wò ó, èyí tí ń ṣe Elizabeth, èyí tí ń ṣe bàbá ẹni tó ṣe baptism fún Jésù Kristi, John the Baptist. Elizabeth òun ló kọ́kọ́ túnlẹ̀ fún Mary o, wípé ìwọ jẹ́ obìnrin láàrin gbogbo àwọn obìnrin, ó ní o máa finú ṣoyún, Olúwa dẹ̀ bí ọmọ kan tí òkìkí ẹ̀ máa kọ̀ káàkiri àgbáńlá ayé. Ẹ wo òkìkí ọmọ tó yẹ kó kọ̀ káàkiri àgbáńlá ayé tó ti ń kọ̀, gẹ́gẹ́ bí irú èyí tí ń ṣe àdúrà tí Mary gbà lẹ́nu Elizabeth tí ń ṣe ìyá John the Baptist. Òun ò súre fún ọmọ tiẹ̀, èpè ló ń ṣẹ́, èpè yẹn wá ìjà, ó jẹ́ ọmọ yẹn tán lọ́jọ́ wọ́n sẹ́pẹ́ kì í ṣe pé ọmọ yẹn and ourselves, we are just deceiving ourselves. Èpè gbogbo ohun ó pẹ̀lú ọmọ tẹ́ bá wọ many videos ọmọ yẹn ni mo rí. It was painful, it was painful. Àdèmọye àìmọye irú ẹni tó wà láyé yìí sìn tó jẹ́ pé èpè òbí bẹ́ẹ̀ ó ń jà káàkiri tí ò tí mọ̀. Ẹ kó mo sọ̀rọ̀ kọ́ńtà kílẹ̀ kan sàyí pé ìjọba tí ọmọdé bá bú ìrókò ló máa wó pàṣẹ. Gbọ́ òwe yẹn rí sà?
Bẹ́ẹ̀ni.
Òwe ńlá gidi ni sà, òwe ńlá gidi ni sà. Bí ẹni tó dẹ̀ jì sí kòtò, ẹni tó jì sí kòtò, kí náà ló ṣe sà?
Ó kó ara tó kù lọ́jọ́.
Ó kó ara yòókù, ó kọ́ wọn ní ọgbọ́n pé gbẹ́kọ̀ gbẹ́kọ̀. Àìmọye àìmọye ọ̀dọ́ bẹ́ẹ̀ wọ́n sọ̀dọ́ sí lọ́mọ yẹn kò tẹ̀ tí ọmọ yẹn sì ń bọ̀ ni. Àìmọye ọ̀dọ́ bẹ́ẹ̀ tí èpè òbí ń jà bẹ́ẹ̀ yẹn, ọjọ́ tí igi yẹn bá máa wó, orí díẹ̀ díẹ̀ ní igi yẹn máa ń gbẹ̀sà o.
Ó dáa.
Ọjọ́ tí igi yẹn bá máa wó, bó ṣe wó náà nìyẹn o.
Ó dáa.
Máa wó nìyẹn.
Ó dáa, ẹ má bínú. Àwọn èèyàn ní torí pé Destiny Boy, wọ́n ló ti wá agbára, ó ti sáré ọlá, ó ti sáré ọlà kọjá agbára, pé ó ti loṣẹ́, ó ti ṣẹ́fá, pé ara àwọn nǹkan yẹn ló padà ṣẹlẹ̀ tó fi mẹ́mìí ẹ̀ lọ lójijì. Ṣé lóòótọ́ ni?
Hallelujah. Ṣé ẹ rí i tí a bá wò dáadáa níbi tí ẹ sọ yẹn? Mo rí i lórí social media náà níbi tí àwọn kan, àwọn àti àwọn kan, ó dà òun gan ló wà níwájú tí wọ́n ti ró aṣọ mọ́ra tó ń sọ pé bóyá wọ́n ṣe ifá or something like that. Ṣé ẹ rí i, èmi kò wí pé nínú ìrìn àjò yẹn, ẹni bá ń wá ìfàsà, ńṣe ló ń wá òfò. Ọmọ tí ó bá dẹ̀ máa, ọmọ tó bá máa kú lọ́sàn kò ní ṣe aláìkú lọ́sàn. Ètò máa kú lóru, ó máa kú ní òru. Èyí tí wọ́n tí àwọn èèyàn sọ pé bóyá ó lọ ṣẹ́fá, ó rò bóyá ifá tó lọ ṣe òun ló pa, àbóhùn kọ́ ló pa. Let me tell you something today. Matthew chapter 7 verse 7 says, "Ask and it shall be given unto you." Deuteronomy chapter 28 verse 1. Ìyẹn sọ pé ó ní òsì ṣe bí wọ́n bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ ní kíkí ẹ̀sára láti ṣe àṣẹ rẹ̀ tí Ọlọ́run pa láṣẹ fún gbogbo ènìyàn. Ṣe ní ọ̀nà tí oníkàlùkù bá mọ̀ ní kó tọ̀ ọ́. Nǹkan kan ní mo kàn fẹ́ kí ẹ mọ̀ dájú ni wípé Sàtánì kò lè ya yín ní fìlà. Ó máa ń yàyàn ní nǹkan ni. Sàtánì tẹ̀ ń wẹ̀ kò fún yín ní nǹkan finally kó yàgbà máa mú lọ finally. Wọ́n má padà kọ́ má béèrè nǹkan tó fún yín o. Tí Sàtánì bá dẹ̀ ya ẹ ní fìlà, ọjọ́ tí Sàtánì bá máa béèrè fìlà ẹ̀ lọ́wọ́ ẹ̀, kò ní gba fìlà nìkan o. Àti fìlà àti orí tó ń dé fìlà yẹn sí ní Sàtánì máa béèrè lọ́wọ́ onítọ̀hún o. Ẹni bá ń wá ìfà, ó ń wá òfò, ó ṣe é ṣe torí pé Bíbélì sọ pé nǹkan tí èèyàn ń wá lọ ṣòkòtò, ó wà lápò ṣòkòtò. Ó ní òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn èrè ńlá ni. Look at it very well. Look at that boy's age, ọmọ 22 years. Ó lọ bá wọn rìnrìn àjò irú ètò nìyẹn at his age. Automatically, he has been in the system before that age. He has been going up and down here and there láti máa wá ohun tí kò sọnù káàkiri. Irú ètò ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ ń wá káàkiri lónìí. Ẹ tẹ̀ máa gbọ́ lẹ́nu àpọ̀ àwọn ọmọ yìí tiẹ̀ pé ẹ ó tí àwọn Ọlọ́run káwọn ní owó yẹn lónìí, káwọn ọmọ lọ́dún 2 mẹ́ta, káwọn Ọlọ́run tó gbẹ̀mí àwọn. Àǹfààní kí ló jẹ́ fún ènìyàn tó jèrè ayé yìí tó pàdánù ọ̀run? Tí ènìyàn bá ń pọ́n Ọlọ́run tó ń sìn sà ní ilé ayé yìí, kò sẹ́dá alààyè kan tí Ọlọ́run dá wá sí ayé sà. Kò tí sí ẹ̀dá alààyè náà. Gbogbo ohun tí Ọlọ́run dá dáradára ni. Ọlọ́run dẹ̀ ti sọ fún gbogbo ìlú wípé ó ní lọ sí ilé ayé kúwọ̀ lọ ṣe rere ní Ọlọ́run sọ. Kò dẹ̀ sọ fún wa pé a ò ní ní ìṣòro. Ó ní kò tújú ká, ó ní àti ṣẹ́gun ayé. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ fún wa. A ò béèrè, ọkọ ò béèrè ọ̀nà ọ̀la ẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Kọ́lọ́run kó tọ̀ mọ́lẹ̀ sí ìrìn àjò ènìyàn. Òun ní orin kan ṣe máa ń sọ sí mi lọ́kàn ní gbogbo ìgbà tí bá tá bá wà nínú ìrìn àjò olú báyìí. Orin yẹn dẹ̀ máa ń sọ wípé ó ní súnmọ́ Ọlọ́run o, ọ̀rẹ́ kó lè súnmọ́, ó fẹ́ràn rẹ o, ẹ̀ṣẹ̀ ló mú ya pa wá. Lágbèrè fẹ́ṣẹ̀, ó lè mọ̀ bó ṣe fẹ́ ọ, bọ́lọ́run rẹ̀ làjà, kó lè rojú rere rẹ̀. Nígbà tí èèyàn bá Ọlọ́run tó bá Ọlọ́run ń jàjàkadì ní gbogbo ìgbà, tó ń sọ pé Ọlọ́run kọ́ ló máa fóun ní blessing, Ọlọ́run máa fóun ní blessing, tó ń wá blessing lọ sí ọ̀dọ̀ Sàtánì, blessing tó ń wá lọ sọ́dọ̀ Sàtánì yẹn, tó bá ṣì ń béèrè lọ́dọ̀ Ọlọ́run fún ọdún 2, ọdún 3, ó ṣeé ṣe kọ́lọ́run máa wo ìṣe àti ìwà ẹ, ó máa wo quality ẹ, wípé tó bá yá òun adéṣẹ́ ẹ ní adé. Àwọn èèyàn máa sọ pé ètò Ọlọ́run ń ṣe yẹn, ó ti pẹ́ jù ń ṣe àwọn ọ̀rọ̀ ìrìn àjò Ọlọ́run. Kí ló dà wá yóò rí sà gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn? Tẹ́lẹ̀ bí bá tọ̀ wá fún prayer, tá a bá gbàdúrà fún ìdásí bá pọ̀, máa sọ ní pé, "Daddy, iṣẹ́ àánú ni mò ń wá, mo fẹ́ lówó, mo fẹ́ lówó ní kíákíákíákíá."
Ẹ tẹ̀ máa ń gbọ́ orin kan tó máa ń kọ sà. Wọ́n máa ń kọ orin yẹn wípé wọ́n ìrètí pípẹ́ o, ó lè fa ìrẹ̀wẹ̀sì Ẹsẹ̀ tí bá fẹ́ pé wọn kàn ṣáàkù lọ, tètè ṣe tèmi, dá mi lóhùn lásìkò tí ó yẹ mí.
Sí ọkàn.
Who are you before your creator? Láti máa kọjú gẹ́gẹ́ bí ìrìn àjò tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, nítorí pé, take for instance, ọmọ yẹn, ìràwọ̀ ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní tàn. Wọ́n kánjú ju Ọlọ́run lọ ni. Tó bá kánjú ju Ọlọ́run lọ, ọmọ yẹn máa dàgbà gẹ́gẹ́ bí aka tó jẹ́ pé Destiny Boy. Ó dùn mí gan, ó kà mí lára gan. Tá a bá rí àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀, tá a bá rí àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀ tó bá kánjú ju Ọlọ́run, ó léwu púpọ̀ o. Èyí tó wá ṣe pàtàkì jù mẹ́ ni pé àwọn ajẹ́ òkú àwọn pàápàá, ẹ jẹ́ ká gbárùkù tó ká fi Ọlọ́run ká fi hàn wọ́n. Ẹ jẹ́ ká tọ́ lọ sí ọ̀rọ̀ Ọlọ́run. Tẹ bá ń gbọ́rọ̀ tí ìyá ọmọ ẹ̀yẹ ń sọ, ìyá Destiny Boy dáadáa ń sọ̀rọ̀ nípa yìí, ẹ mọ̀ wípé kò mọ ẹni tí Ọlọ́run ń ṣe, kò mọ Ọlọ́run. Gbogbo ìyá ẹ̀ pé kó ṣàṣì bí òrìṣà, bí òrìṣà ni, bí òrìṣà bí. In fact, I was highly disappointed láti máa rírú àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀. Àwọn nǹkan tó dẹ̀ máa ń fọ most of the thing òun ni òbí. Òbí, iṣẹ́ yẹn wà, àwọn òbí ní gbogbo ẹ̀ wà. Ká má ṣe èpè tí èpè yẹn ti pọ̀jù lórí ọmọ yẹn o. Tó bá ní èpè yẹn ló pa ọmọ yẹn, kí ayé ti bá ní o. Kò sí tó fẹ́ fi kún, kò sí tó fẹ́ fi kún. Èpè yẹn ti pọ̀jù. Á dára fún wa sà.
Àmín, ẹ ṣeun, ẹ ṣeun. Omi tọ́rọ̀ wá dé nsìn, kẹ́ tó fi àmọ̀ràn síta, ń fẹ́ béèrè ìbéèrè lè láàrin ìṣẹ́jú 1 sí 2. Àwọn èèyàn wá ń tọ́ka sí mọ̀lẹ́bí Mohbad àti mọ̀lẹ́bí Destiny Boy gẹ́gẹ́ bí èyí tó jọra wọn. Ṣé lóòótọ́ ni?
Ṣe é rí, tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, kò sí káwọn èèyàn má máa fi nǹkan máa wé kan ṣùgbọ́n wọn sábà pé olórin ni Mohbad, olórin ni Destiny Boy. Sábà wò ó nínú ìrìnàjò Mohbad, bí ìgbà tó jọ yìí pé wọ́n ṣẹ̀gbìn òun náà ni, according to the story táwọn èèyàn ń gbé káàkiri. Ẹ wo ọmọ yìí náà, ìrìnàjò wọn jọra. Kò sí kọtí ìrìnàjò wọn tó fi yàtọ̀ síra wọn. Ó jọra. Àwọn ọmọ ológo tí wọ́n rí ògo wọn lò. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín sà. Ní ìgbà tó di ìparí ọdún 2025, tá a ṣe cross over night, mo wà nílùú ìmẹ̀kan nínú ilẹ̀ lérí. Òwe kan ní máa tó bá jájú o. Ṣe ní ẹni tó bá fi sí kòtò, ó kọ́ ọ̀rá yòókù lọ́gbọ́n ni o. Ní ẹ̀mí Ọlọ́run fi wọ̀n mí ní ibẹ̀ yẹn, wọ́n máa kàwé kan, wọ́n ní màrìwò lẹ́rí sà, egungun ṣe kí ni, ó ń bọ̀ lẹ́yìn. Ìrìn àjò yẹn, ṣe ní àwọn olóṣèlú, ẹ jẹ́ kó lọ di àmúre wọn dáadáa o. Ẹ jẹ́ kó di àmúre wọn dáadáa o. Ṣe nínú àkàsọ̀ kẹta ọdún yìí tó yẹ tí a pè ní March, nínú àkàsọ̀ kẹta ọdún yìí, àrá máa sán, ìjì máa jà, atẹ́gùn máa fẹ́. Àfi ẹni tó bá di òpó Ọlọ́run mú, tó di àmúre ẹ̀ nínú ìrìn àjò. Gbogbo ẹnikẹ́ni tó jẹ́ pé ó ń mú ẹ̀ ń pọ́ nínú ayé yìí tí ògo fi ń búyọ, kò lọ àwa ìránṣẹ́ Ọlọ́run sílẹ̀ pàpà, kò yọ ìránṣẹ́ Ọlọ́run sílẹ̀, kò yọ sọ̀rọ̀sọ̀rọ̀ sílẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ pé ọ̀rọ̀ ń jáde ní ẹnu ẹ̀ tí aráyé bá ń gbọ́, kó kíyèsára, kó kíyèsára. Àrà máa sọ, atẹ́gùn máa fẹ́, ìjì máa jà. Ọ̀rọ̀ kan dúró ní ìpè tí mo máa sọ wípé lórúkọ Jésù nílò omi lágbọ́n kọ́kọ́ wà nù. Kí ẹnikẹ́ni, kí gbogbo èèyàn kíyèsára. Ẹnikẹ́ni tí ọ̀rọ̀ bá ti ń jáde ní ẹnu ẹ̀, tó jẹ́ pé ọ̀rọ̀ yìí òun ló ń sọ jáde tí ayé ń gbọ́, lórúkọ Jésù, ayé ti fi ohun mú wa. Àná Ọlọ́run kò sì ní fi wá sílẹ̀ sà. Ìrìnàjò wọ́n jọra wọn o. Wọ́n máa sọ pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà, ó jọra wọn sà.
Ó dà, ó dà, ẹ ṣeun. Ibi tọ́rọ̀ dé ráì, torí ọjọ́ yẹn ń sáré tètè, ẹ jẹ́ kí n béèrè pé orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ àti fóònù nọ́mbà táwọn èèyàn lè pè yín sí.
Ẹ ṣeun púpọ̀ sà.
Orúkọ mi náà ni Prophet Dr. Igbókọ̀yé Olúwafẹ́mi Kẹ́hìndé, tí mo jẹ́ olùṣọ́ àgùntàn nínú ìjọ mímọ́ ti Celestial Church of Christ Worldwide. Fóònù nọ́mbà tí wọ́n lè pè mí sí náà ni 09021063401. Lẹ́ẹ̀kan sí, 09021063401. Á dára fún wa sà.
Àmín, àmín. Ẹ ṣeun, Prophet Dr. Kẹ́hìndé Igbókọ̀yí, ẹ ṣeun fún àlàyé yín lórí ọ̀rọ̀ Destiny Boy. Ẹ̀kọ́ lélẹ́yìí jẹ́ fẹ́yìn òbí, fáwa òbí, fún gbogbo wa, tọmọdé àtàgbà, pé ilé ayé tá wà yìí, ẹ já máa fọ̀rọ̀ lọ́rọ̀ kọ́gbọ́n o. Wọ́n ní ká fi tẹni ẹlẹ́ni kọ́gbọ́n, òun ni yóò jẹ́ ká mọ bá a ti ṣe é. Tóbi Fásùgbà ló kọ mí, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Àwọn ohun tá à ń gbọ́, àwọn ohun tí èèyàn ń rí, ó máa ń ní í ṣe, ó dẹ̀ máa ń nípa nínú ìgbésí ayé àwọ̀ ẹ̀dá èèyàn. Ó máa ń bọ́ sínú ọpọlọ lọ́hùn-ún láti ṣiṣẹ́, tó túmọ̀ sí pé ohun tá a bá rí, ohun tá a bá gbọ́, ohun tá a ń wò, ó ní iṣẹ́ tó ń ṣe nínú ayé ẹ̀dá. Béèyàn bá gbọ́ orin míì, á jẹ́ orin àdúrà. Kódà ẹlòmíì ò lè gbàdúrà, ṣùgbọ́n tó bá ń kọ àwọn orin àdúrà tàbí tó ń gbọ́ àwọn orin àdúrà, ó lè ti bẹ̀rí ìdáhùn tó ń béèrè fún. Òun ló mú k'Àlàní Nightingale ṣe kinní kan. Orin wọn tí wọ́n pè ní Agbára Kọ́, ó ní àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ kan nínú eléyìí tó jẹ́ pé bó ṣe jẹ́ pé ó ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ láti gbàdúrà, ó ṣòro fẹ́lòmíì láti sọ ohun tó dáa sínú ayé ara ẹ̀. Orin yẹn gan bẹ́ẹ̀ bá ń kọ́ ẹ̀, máńgẹ́lì tó ń kọjá ó lè tibẹ̀ wá ṣẹ sínú ayé yín. Mi máa ń gbọ́ nínú mọ́tò, lórí ìrìn, ibikíbi tí n bá wà ni mo ti ń gbọ́ orin náà. Ẹ gbìyànjú láti lọ gbọ́ orin Àlàní Nightingale. Gbogbo social media handle wọn, Àlàní Nightingale lẹ́ẹ̀tẹ̀. Ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ comment, kẹ́ dẹ̀ share ẹ. Ẹ ṣeun.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.